A wá láti wá sìn ọ́. A dẹ̀ fẹ́ gba ire ayọ̀ wa. Ntọ́ wà lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run. Ntáwọn ọ̀tá ti gbà pamọ́ lọ́wọ́ wa. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ láti gbà lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Gbogbo ìdíwọ́ àti ìdènà nínú ìrìn àjò wa nípa ọ̀rọ̀ yìí, ẹ fi kádìíwọ́ àti ìdènà kúrò.
Àmín Jésù Kristi.
Ẹ fọwọ́ kan ọkàn wa.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ
Jésù.
Ọ̀pọ̀ lájagun tó ti wẹ̀yìn wò. Bàbá di mímú délé, máma jẹ́ wẹ̀yìn wò. Ọ̀pọ̀ lájagun tó ti wẹ̀yìn wò. Bàbá di mímú délé, máma jẹ́ wẹ̀yìn wò.
Ọ̀làjagun tó ti wẹ̀yìn wò. Bàbá di mímú délé, màmá jẹun wẹ̀yìn wò. Ọ̀pọ̀ lájagun tó ti wẹ̀yìn wò. Bàbá di mímú délé, màmá jẹun wẹ̀yìn wò.
Ọ̀pọ̀ lájagun tó ti wẹ̀yìn wò. Bàbá di mímú délé, máma jẹ́ wẹ̀yìn wò. Ọ̀pọ̀ lájagun tó ti wẹ̀yìn wò. Bàbá di mímú délé, máma jẹ́ wẹ̀yìn wò.
Aya ló ti wẹ̀yìn wò, ó di ọwọ́ iyọ̀. Sáńsónì wẹ̀yìn wò, ó parun pẹ̀lú àwọn Fílístínì. Sọ́ọ̀lù wẹ̀yìn wò, ó sọ ògo ayé rẹ̀ nù. Ee, bàbá mi mímú délé, màmá jẹ́ wẹ̀yìn wò. Aya ló ti wẹ̀yìn wò, ó di ọwọ́ iyọ̀. Sáńsónì wẹ̀yìn wò, ó parun pẹ̀lú àwọn Fílístínì. Sọ́ọ̀lù wẹ̀yìn wò, ó sọ ògo ayé rẹ̀ nù. Ee, bàbá mi mímú délé, màmá jẹ́ wẹ̀yìn wò.
Ọ̀pọ̀ lájagun.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
a dúpẹ́ nítorí pé olóòótọ́ ni yín.
We thank you for you are truthful one.
A fògo fún yín nítorí pé a tún lè wà níbí ní àárọ̀ yìí.
Glorify you for we are able to be here this morning.
A dúpẹ́ nítorí ààbò àti ìpamọ́,
We thank you for your protection and preservation, your favor and your help.
ojú rere àti ìrànlọ́wọ́. Bàbá olùgbàlà, àwa ọmọ rẹ ti dé.
Father, the Savior, Our your children have come.
Iṣẹ́ la fẹ́ kó o ṣe láàrin wa.
We want you to work in our midst and you stir up for your will and for us to follow your will and for us to follow your will.
Kí o ru wá sókè fún ìfẹ́ rẹ. Kó o jẹ́ ká tẹ̀lé ìfẹ́ rẹ. Kó o jẹ́ ká ṣe ìfẹ́ rẹ. Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, in Jesus' name, do so.
Ọlọ́run, gbogbo ìfẹ́kúfẹ́ àti ìfẹ́ ara
All lust and flesh
tí gbogbo àwọn ọkàn tó wà níbí ń tẹ̀lé,
that also there are following,
tí ń kó ìṣòro tàbí ìdààmú bá ayé wọn lénìí, ẹ lè jáde lórúkọ Jésù.
bringing problems to their lives today, Take it away.
Gbogbo ìfẹ́kúfẹ́ àti ìfẹ́ ara
All lust and human flesh
tó ń fi ìyà jẹ àwọn ènìyàn yìí,
that is tormenting these people.
Bàbá, òní náà ni, ẹ gbọ̀n jáde lórúkọ Jésù.
Father, today, Take them away.
Lénìí, ẹ ṣiṣẹ́ agbára àti ìyanu
Today, do the work, the powerful work and your miracle work in all sides that we need it.
ní àkí àti a ti ń fẹ́. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Lẹ́nu ìṣẹ́jú díẹ̀ tí a lò yìí,
Within the minutes we are going to use,
ẹ gbé wa wọnú ẹ̀mí yín
oh Lord, put us in your spirit for us to see the heavenly vision.
ká lè ríran ọ̀run. Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do so.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi
I welcome you all to this Sunday service of this week.
ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé Ọlọ́run tí máa ń ṣe
Pray to God that God that do it
yóò ṣe tèmi àti ẹ.
will do good in you and I's life.
Yóò ṣe tìwọ àti èmi.
He is going to do good in you and I's life.
Ẹ ṣí Bíbélì yín sí ìwé àwọn Ìṣe àwọn Àpọ́sítélì.
Open your Bible to the book of Acts of Apostles.
Ìṣe àwọn Àpọ́sítélì.
Acts of Apostles.
Ìṣe àwọn Àpọ́sítù.
Acts of Apostles.
Ìwọ wo orí ìkẹjọ.
Chapter 8.
Ìṣe àwọn Àpọ́sítélì orí ìkẹjọ.
Acts of Apostles chapter 8.
Jẹ́ ká wo ẹsẹ̀ kínní.
Let's examine the verse first.
Sọ́ọ̀lù sì ní ohun sí ikú rẹ̀. Ní àkókò náà, inúnibíni ńlá kan dìde sí ìjọ tí ó wà ní Jerusalem, a sì tú gbogbo wọn ká já agbègbè Jọ́dá òun Samaria, àfi àwọn àpọ́sítélì.
And Saul was consenting unto his death. And at that time there was a great persecution against the church which was at Jerusalem. And they were all scattered abroad throughout the regions of the Judea and Samaria, except the apostles.
Àwọn ènìyàn olùfọkànsìn sì di òkú Stefanu, wọ́n sì pohùnréré ẹkún kíkan sórí rẹ̀. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó da ìjọ ènìyàn Ọlọ́run rú, ó ń wọ ojúlé, ó sì mú àwọn ọkùnrin àti obìnrin, ó sì ń fi wọ́n sínú túbú.
And devout men carried Stephen to his burial and made great lamentation over him. As for Saul, he made havoc of the church, entering into every house and hailing men and women, committed them to prison.
Lẹ́nìí, mo ń bá wa sọ̀rọ̀ lórí kókó yìí:
Today, I'm talking to you on this topic,
ìyípadà
transformation
tó ní ojúṣe
that have a peculiar task
tó sì níbi tí ń lọ.
and that has the focus where it's going.
Àwọn èèyàn máa ń pé àwọn ti yí padà.
People who are saying that they have already changed and transformed,
Wọn ò ní ojúṣe tuntun.
They don't have a characterized task.
Wọn ò níbi tán ń lọ.
They don't Know where they are going.
Ìyípadà tó ní ojúṣe tó dẹ̀ níbi tó ń lọ.
And change that has where it is going.
Ìgbà tá a bá ń sọ nípa ìyípadà,
When we are talking about transformation or change,
à ń sọ nípa kinní kan tó mú wa kúrò nínú tá à ń ṣe tí ò dára tẹ́lẹ̀.
we are talking about a certain thing that brought us what we are doing that is not good.
N tá a gbàgbọ́ tẹ́lẹ̀ tínú Ọlọ́run ò dùn sí.
Before that God is not happy with.
Ìfẹ́ ara wa tá à ń ṣe torí pé a ti rí pé àwọn kan ń ṣe tínú Ọlọ́run ò dùn sí.
Ourselves that we are doing that people are doing, but God is not happy with.
Ìgbé ayé tá à ń gbé
The kind of life we are living.
tá à ń pa àwọn kan lára.
And we are injuring one other.
À ń fẹ́ ìyípadà ńbẹ̀.
And we need a transformation there.
Ìkejì,
Second one,
a gbọ́dọ̀ ní ìdojúkọ.
We must have a task
Ó dẹ̀ gbọ́dọ̀ ní ojúṣe.
and you must have what you stand for.
Nígbà tó bá yí padà,
Whenever you change,
ìdojúkọ rẹ tàbí ojúṣe rẹ ni pé kí àwọn èèyàn rí pé ó ti yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀.
What you are facing, that people to see you that you've changed,
Nínú ilé tàbí nínú ìjọ,
home or in the church,
níbi iṣẹ́ tàbí níbi kí tó bá bára rẹ.
In your place of work or wherever you meet yourself.
Àwọn tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀,
Those that have known you before,
wọ́n gbọ́dọ̀ rí pé kinní kan ti wọnú ayé rẹ tó ti yàtọ̀.
They must see something has entered in your life that makes you different.
Òun là ń sọ nípa ojúṣe tàbí dojúkọ.
What we are saying about the task or focus.
Ìkẹta ni pé ibi tí à ń lọ,
The third one is what where we are going.
a ṣiṣẹ́ fún ibi tá à ń lọ.
We are going to work for where we are going.
Lẹ́yìn tá a bá ti yí padà, tá a lójúṣe, tá a bá nídojúkọ, ibì kan là ń lọ.
After we have been changed and we have a task or we have a focus, We are going to a certain place.
Ẹni tó bá yí padà,
The person who have been changed
ó gbọ́dọ̀ mọ ohun tó gbà àti ohun tó dúró fún.
must know what he has accepted and what he stands for.
Ó gbọ́dọ̀ mọ ohun tọ́lọ́run fẹ́ àti ohun tọ́lọ́run ò fẹ́.
And he must know what God wants and his dislike.
Ọkùnrin kan ni à ń pè ní Sọ́ọ̀lù níbí.
There is a certain man we are called Saul here.
Ó ń ṣiṣẹ́.
He was working.
Iṣẹ́ tó ń ṣe, ó lòdì sí ìfẹ́ ti Kristi.
The work he was doing, He is in antagonizing with the will of Christ.
Ó ń ṣiṣẹ́
He was working
lórúkọ àwọn àgbààgbà ilẹ̀ náà.
in the name of the elders of the land.
Ṣùgbọ́n wọ́n ń tako ìfẹ́ Kristi.
They are antagonizing and persecuting the will of Jesus.
Ó ń ṣiṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ burúkú ló ń ṣe.
He was working, but it's an evil work he was doing
Torí pé kò tí ì gba ìyípadà.
because he has not received the change.
Kò dẹ̀ ní dojúkọ.
And he did not have the focus.
Kò múra sílẹ̀ pé òun lọ síbì kan.
He wasn't prepared that he was going to somewhere.
But kíní kan tí mo fẹ́ kó wò mí rèé.
One thing I want you to examine here.
N tó mọ̀ ṣe ní ń ṣe.
What you are going to be doing is what he's doing.
N tó yé ní ń ṣe.
What he understand he was doing.
Ṣùgbọ́n tínú Ọlọ́run dùn sí ni.
But God did not like it at all.
Ẹnìkan lè wà nínú ìjọ.
Someone may be in the church.
Ó ń ṣe nǹkan tí ò fẹ́ ṣe.
He is doing what is supposed not to be done.
Tàbí ó ń ṣe nǹkan tó wù láti ṣe.
But what it pleases him to do.
Ṣùgbọ́n kì í ṣèfẹ́ Ọlọ́run.
But it's never the will of God.
Àṣedànù ni wọ́n ń jẹ́ níwájú Ọlọ́run.
And it is in vain in the presence of God.
Ó lè mérè báwọ.
He may bring reward to them.
Ìwà tó ń wù tàbí ìgbé ayé tó ń gbé ní kọ̀rọ̀
Your character and the life you are living secretly or openly may bring you profit.
tàbí ní gbangba, ó lè mérè bẹ́ẹ̀. Ṣó mérè bá Jésù?
And does it bring profit to Jesus?
Ṣó mérè bá orúkọ Jésù?
Does it bring profit to the name of Jesus?
Ṣá lè rí agbára Jésù tàbí ìyípadà tó tọ́nù rẹ?
Can we see the power of Jesus and total change in you?
Àwọn èèyàn láwọn yípadà lénìí.
People are saying they have changed today.
Àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń yípadà,
And the sinners that did not change, and they are correcting such people.
àwọn náà máa ń correct wọn. Nǹkan ìdọ̀tí la máa ń bá láyé wọn.
The filthy things we meet in their life, lust and fight, Anger that is in antagonizing upon lies, Argument on lies, And it's just going to be in anger.
Ìfẹ́kúfẹ́ àti ìjà. Ìbínú tó lòdì lórí irọ́. Argument lórí irọ́. Ó máa máa bínú ní ṣá. Gbogbo tó ń bínú sí lórí irọ́ náà ni.
What is in anger for is upon lies.
Wo ọkùnrin kan tá à ń pè ní Sọ́ọ̀lù mi.
A certain man we call Saul here.
Ọ̀dájú ni.
He was so wicked.
Àwọn kan náà ń tì lẹ́yìn.
Some people supported him.
Ẹni tẹ́sù ń tì lẹ́yìn
This one devil is supporting.
kò ní lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
He will not be able to be out of sin.
Ó máa máa dẹ́ṣẹ̀.
He will be sinning and is going to be doing the will of God.
Yóò dẹ̀ máa ṣèfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run yóò lè ṣeé ṣe fún.
And the will of God can never be done for him.
Ìgbà míì àwọn kan máa ń wà bí ọmọ Ọlọ́run.
Sometimes people will be behaving like a child of God.
Á gentle.
He is going to be gentle.
But tẹ́ bá bá bí ó ti ń ṣe wàhálà,
But when you meet Where he's been troublemaker.
tó ti ń ṣe bí Ẹnu máa yà ọ́.
And you'll be surprised.
Pé sẹ́ni náà rèé.
And is this this person?
Ó dẹ̀ ń wàásù ṣọ́ọ̀ṣì wa o.
And he's giving someone in our church.
Ó dẹ̀ ń ṣe Sunday school ṣọ́ọ̀ṣì wa o.
And he's a Sunday school teacher in our church.
Akọrin ní ṣọ́ọ̀ṣì wa o.
He's one of the choristers in our church.
Bọ̀ tó ń mu sìgá, ó mu gbó.
And he's smoking Indian hemp and cigarette.
Wọ́n ń ṣàgbèrè sífẹ̀kúfẹ́.
And he's fornicating all around.
Wọn á lọ́mọ Cele gospel lélẹ́yìí.
And said, "This is a brethren of Cele Gospel."
Wọn ò mọ̀ pé ìsara wa.
And you are not among.
Ó kàn wá pẹ̀lú wa ní.
And he's just with us.
Torí òtítọ́ yé.
Because he did not understand the truth.
Kò fẹ́ gbòtítọ́.
He did not want to accept the truth.
Wọ́n wo orí 8 ẹsẹ̀ 1.
And chapter 8 verse 1.
Sọ́ọ̀lù sì ní ó ń sí ikú rẹ̀.
And Saul was consenting unto his death.
Ikú ta ni?
What kind of death?
Wọ́n pa Stefanu lórí irọ́ ni.
And Stephen was stoned upon lies.
Kí ni Stefanu ṣe fún wọn?
What has Stephen done to them?
Ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀ wọ́n?
What kind of sin has he committed?
Wọ́n pa ń torí pé iṣẹ́ tó ń ṣe ó dáa ju iṣẹ́ wọn lọ.
They killed him because of his deed was so good more than theirs.
Ọkùnrin ò bá Jésù pàdé, kò mọ Jésù.
And this one has never met Jesus before.
Alátakò Jésù nígbà Jésù kú tán tó jíǹde.
He was persecuting the people.
Ó ń takò àwọn ọmọ ẹ̀yìn Jésù.
He was antagonizing the people of Jesus.
Ó ń gbógun tì wọ́n.
And he's waging war against them.
Ní àkókò náà, inúnibí ńlá kan sì dìde sí ìjọ tí ó wà ní Jerusalem.
At that period, And persecution stand against the church.
Ìjọ ò tí ì fọ́n ká ńgbà náà.
And the church has not scattered now.
Jerusalem ní gbogbo àwọn àpọ́sítélì àtijọ́ wà.
Jerusalem was the apostle was.
Gbogbo àwọn ńbẹ̀ náà wà.
They were there.
Kí náà ń ṣe ńbẹ̀?
What were they doing there?
Wọ́n ń ṣiṣẹ́ f'Olúwa.
They're working for God.
Wọ́n fẹ́ kan gbogbo ayé lára.
They want to reach the world.
Èṣù wá gbé ọkùnrin yìí dìde.
And devil now take this man.
Orúkọ rẹ̀ náà ni Sọ́ọ̀lù.
His name was Saul.
Tá lèṣù gbé dìde fún ọ?
What Satan has waged war with.
Tẹ́sù bá gbẹ́nìkan dìde sí ẹ,
Satan has waged war with someone.
Sódìgbò bá borí rẹ kó o tó súnmọ́ Ọlọ́run?
And will you allow him to overcome you before you cleave to God?
Sódìgbò bá borí rẹ kó o tó màdúrà gbà?
Will you allow him to overcome you because you know how to pray?
Sódìgbò bá lágbára lórí rẹ kó o tó lè gbàdúrà?
Will you allow him to scatter your life before you pray?
Ọkùnrin yìí, n tó mọ̀ ló ń ṣe.
This man, what he knew he was doing, but it's not a good thing.
Bọ̀ kì í ṣe ń tó dáa. Kò fẹ́ gbọ́ nípa Jésù.
He did not want to hear about Jesus.
Gbogbo bí wàá ti gbórúkọ Jésù, yóò bá wọn jà ń bẹ̀.
Wherever he hear the name of Jesus, he is going to fight them there.
Wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Ó gbé ogun lọ bá àwọn àpọ́sẹ́lì.
And he meet war with the apostles.
Àwọn àpọ́sítù gbà náà.
And those apostles of those days.
Ó lọ gbógun ká mọ́ wọn lé Jerusalem.
He went to go and wage war against them in Jerusalem.
Ṣé bíbí headquarter yín?
This is your headquarters.
A máa gbógun ká ẹ mọ́ bí.
We are going to scatter you with war.
Gbogbo ìjọ tó wà ní Jọ́dá, tó wà ní Júdánì, tó wà ní gbogbo yín ni ó tún ká.
Everyone body will be scattered.
Nígbà tí wọ́n bá gbógun ti ọkọ rẹ,
When the war was waged against your husband, they want to scatter your own.
wọ́n fẹ́ dalé ẹ̀rú ni. Ìgbà tí wọ́n bá fẹ́ pọkọ ẹ̀ rèwerèwe,
Whenever they want to kill your husband untimely, that Satan wants to destroy your own.
ọ̀tá yẹn fẹ́ dalé ẹ̀rú ni. Because olórí ogun náà ń dojúkọ.
And they usually face the man of battle.
Gbogbo ogun tọ́ta ń gbé tì ọ́, Olúwa sọ̀kalẹ̀ lónìí lórúkọ Jésù.
All the problems of the enemy against God will descend it.
Ó lọ sí Jerusalem.
He went to Jerusalem.
Sọ́ọ̀lù mọ̀ láyà o.
And Saul was so confrontational.
Ẹ̀mí àìmọ́ máa ń gbénu Sọ́ọ̀lù o.
And he was with evil spirit.
Ibi mọ̀ wá nú ẹ̀ o.
And he was wicked.
Ó sì tú gbogbo wọn kálẹ̀ já gbogbo Jọ́dánì òun Samaria, àfi àwọn àpọ́sẹ̀lì nìkan.
Scattered abroad throughout the regions of Judea, Samaria, except the apostles.
Àwọn àpọ́sù nìkan ló kù.
Oh, except the apostles.
Ó mọ̀ túmọ̀ rẹ̀.
You know the reason.
Àwọn tó tẹ̀lé Jésù.
Those that follow Jesus, all the disciples, they have been deserted.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn ti túká. Ó dàbí kan purọ́ mọ́ pásọ̀ yín,
For them to lie against your pastor, or your shepherd or your prophet, because he's walking at the bankside of the lies.
tàbí olùsọ yín, tàbí wòlíì yín. Torí pé ń rìn bèbè irọ́. Àwọn irọ́ kan wà tó ṣòro pa fẹ́ni tó bá kíyè sára.
There's some certain lies that is very difficult for those that are perseverant.
Láti pamẹ́ tó kíyè sára yóò ṣòro gan.
For you to lie it against such is very difficult.
But ẹni tí ò kíyè sára, tán bá ti parọ́ mọ́, and then tẹ̀ ń wò lókè ní,
But those that did not observe, when they lie against him, the person who are looking at the top, all the church members will be scattered.
gbogbo àwọn ọmọ ìjọ sálọ dànù. Nígbà tó tú wọn káàkiri,
When he was scattered all
àwọn àpọ́sẹ̀lì nìkan ló dúró.
It's only the apostles that are away.
Tó bá fẹ́ pa wá, kó wá pa wá.
If they want to kill us, let him come.
N tó bá fẹ́ wá ṣe fún wa, kó wá ṣe fún wa.
Whatever you want to do, let him come and do.
Inú wọn ni Stefanu wà.
One of them was Stephen.
Inú wọn ló wà.
One of them was Stephen.
Wo kíní kan ẹsẹ̀ 2.
Verse 2.
Wo kíní kan lẹ́sẹ̀ kejì mi.
Verse 2, yeah.
Àwọn ènìyàn olùfọkànsí sì di òkú Stefanu.
And devoted men carried Stephen to his burial.
Wọ́n ti pa Stephen, ó ti lọ.
And he was being killed, has gone.
Wọ́n ti gbẹ̀mí ẹ̀.
They killed him,
Ọ̀nà gbogbo ọ̀nà ti dí.
and every road was blocked.
Wọ́n sì pohùnréré ẹkún kíkan sórí rẹ̀.
And made great lamentation over him.
Wọ́n pohùnréré ẹkún.
They made great lamentation over him.
Kí ló ń pa wọ́n lẹ́kún?
What made them to cry?
Olólùfẹ́ wọn ló kú yìí.
The lovers has died.
Ọ̀kan nínú ọmọ ẹ̀yìn Jésù ni.
One of the disciples of Jesus.
Àwọn tí ò bẹ̀rù kú tó ṣetán fún kú tó lọ́mọ tán gbà.
Those that did not fear death because they have know what they accepted.
Àwọn èèyàn ọmọ tán gbà mọ́ lẹ́nìí.
People don't know what they have accepted.
Làjẹsẹ́ ń dà wọ́n ríboríbo.
That is why the witches are making them up and down.
Oṣó ń dà wọ́n ríboríbo.
The sorcerers are making them up and down.
Èmèrè ń dà wọ́n ríboríbo.
Likewise, of the unclean spirit.
Èṣù àti Sàtánì ń dà wọ́n ríboríbo.
Satan, the devil, is making them run
Ogun òdílé sọ pé kúbi tó gbé gbà.
And the generational curse did not make them to go.
Wọ́n ti pa kan nínú àwọn àpọ́sù.
One of the apostles have been killed and they lamented.
Wọ́n sunkún. Ṣùgbọ́n kò rẹ ọkàn wọn.
But they did not tired in them.
Wọ́n níbi tán lọ.
They have the focus where they were going.
Àwọn èèyàn kan lónìí, wọn ò níbi tán lọ nínú Kristi.
Some people today, they don't know where they are going.
But wọ́n ń pera lọ́mọ ẹ̀yìn Kristi.
But they are calling themselves disciples.
Iṣẹ́ àti wá wọn, ọ̀rọ̀ wọn.
And their deeds and character, their utterances, and they do things is not in accordance with the child of Christ.
Bọ́n ṣe ń ronú wọn kò jọ tọmọ ẹ̀yìn Kristi. Kò jọ pé fẹ́ kú nítorí Kristi.
They don't want to die because of Christ.
Kò jọ pé fẹ́ jìyà nítorí Kristi.
They don't want to suffer because of Christ.
Wẹ́sẹ̀ kẹta.
Verse 3.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó da ìjọ ènìyàn Ọlọ́run rú. Ó sì ń wo ojúlé. Kí ló tún fẹ́?
What does he want?
Ó sì mú àwọn arákùnrin àti ọmọbìnrin, ó sì fi wọ́n sínú túbú.
As for Saul, he made havoc of the church, entering into every house and hailing them, men and women, committed them to prison.
Ó lè lálátakò nínú ayé rẹ̀.
You may have an antagonist in your life.
Ó lè ṣàìsàn lálátakò rẹ̀.
It may be a sickness, your antagonist.
Ó lè ṣe pé èṣù gan lálátakò rẹ̀.
It may be devil, your antagonist.
Ó lè já ìní lálátakò rẹ̀.
It may be lacking, your antagonist.
Ó gbàdúrà bí kọ́lọ́run gba agbára lọ́wọ́ rẹ̀.
You are going to pray that God should remove power from him.
Ó mọ tó ṣẹlẹ̀ ń bí.
You know what happened here?
Lẹ́yìn tó dájọ́ rú tán,
After it has scattered the church,
àwọn èèyàn wá ṣọ́ọ̀ṣì mọ́, ti lọ dúró nulẹ̀ wọn.
people did not come to church, they are in their house.
Ó dẹ̀ tún lọ ń bá wọn nulẹ̀.
And he went ahead to go and meet them in their house.
Agbára tó tẹ̀lé ọ pé òun ní jẹ́ ó ṣe ìfẹ́ Ọlọ́run.
And the power that say you will not do the will of God.
Ẹ̀mí kan tó lòun ní jẹ́ ó gbádùn Ọlọ́run.
The spirit that say you will not enjoy God.
A máa ń bá jà ní.
We are going to fight.
Ó lóun níjọ́ kó jẹ́ èèyàn.
Said your husband will not be somebody in life.
Kí wọ ìyàwó àtọmọ mọ́ bá jẹ́ èèyàn.
For the wife and the children not be to become someone in life.
Ó lóun ò ní jẹ́wọ́ gbọ́n jẹ́ èèyàn.
Don't want allow you to become someone.
Káàánú ọmọ bá a sọ lórí ayé rẹ.
For mercy not to speak upon your life.
A máa ń bọ̀ tàjà ni o.
We are going to fight with the enemy.
Ó ti gbẹ̀mí ẹnìkan nu wọn.
He has claimed one's life here.
Sọ́ọ̀dù tí ègbẹ̀mí gbogbo yín tán lé yín.
Do you wait for him to claim all your life for you to pray?
Àbí kó o ti gbàdúrà? Ọ̀nà làrí kú.
You are dreaming about death.
Kí nìyẹn ní ṣe?
What one that one can You are going to command the spirit of death.
Wà command ẹ ní. Àwọn kan rẹ̀mí kú sí ọ.
Some people are seeing the spirit of death.
Wà á pa láṣẹ pé kó wá bí gbà ní.
You are going to command that should go out.
Ìgbà tó sì ní tó pọ̀ nínú ayé tó fẹ́ ṣe.
When you have something good in life to do, who want to kill you before your time?
Ta ló wá fẹ́ pọ̀ ṣáájú ọjọ́ kú ẹ? Nítorí pé ò ń sin Lọ́run.
Because you're serving God.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Àsìkò ti tó fún Jákọ́bù.
The time has come.
Ló ṣe kú.
That is why he died.
Ìgbà àsìkò Pétérù ètò kò rí pa.
When the time of Peter hasn't come, he did not kill.
Ó ti tó fún ni.
The time has come.
Stefanu ti lọ báyìí.
And Stephen was gone.
Ó ti lọ.
He has gone.
Ṣùgbọ́n àwọn tó ń sunkún kò rẹ̀ wọ́n.
But those that are crying, they did not get tired.
Nítorí wàá ṣeré o.
This is what he did.
Wọ́n ti sìnkú Stefanu.
He has been buried.
Ó wá ń lọ ilé wọn.
They are going to their house.
Tó o bá gbọ́ pẹ́nìkan déédéé kú, pẹ́nìkan pẹ́nìkan ṣọ́ọ̀ṣì.
When you now see that someone killed someone in the church, you don't want to get there.
Oh, ní fẹ́ débẹ̀ mọ́. Ikú ojúkorojú.
Face to face death.
Ọkùnrin lọ́wọ́ nú ikú yẹn.
This man has hand in his death.
Ó wá ń wọlé àwọn èèyàn.
He now went to people's house.
Ó dà pé wọ́n ń porúkọ Jésù.
You call the name of Jesus.
Ìwọ ń porúkọ Jésù.
You call the name of Jesus.
Ìwọ gbàgbọ́ nú Jésù.
You believe in Jesus.
But àwọn onígbàgbọ́ ò sí mọ́lẹ̀ ni.
But there are no believers again.
Onígbàgbọ́ bread and butter la nílé ni.
The bread and butter believers we have now.
Tó o bá ṣe tèmi, ṣe tiẹ̀.
If you do yours, I'm going to do mine.
Ṣé o mọ̀ pé àwọn kan mọ̀ sùn báyìí?
Some people will be sleeping now.
Èṣù ló mú wọn sùn o.
Satan make them to sleep.
Ọ̀tá ò fẹ́ kán gbọ́rọ̀ ẹni o.
Enemies don't want them to hear the sermon for them not to be out of the problem.
Come on back, boy. Wo kinní kan bí.
Look at one thing here.
A ti mú un.
He has been captured.
A ti mú Stefanu.
Stephen was captured.
Ó wá tún lọ mọ àwọn èèyàn nílé wọn.
He now went ahead to go and meet people in their
Inú túbú ní fi hàn sí straight.
In the prison, he encapsulated them.
Ó wá pẹ́ tí ó gbà wọ́n lọ́wọ́ rẹ̀.
Now nobody will now deliver them.
Jésù ti ń bọ̀ báyìí.
Jesus is coming now.
Ó ti dé tòsí rẹ̀.
He's coming near you now.
Tó o bá lè gbà á, tikú tìyè, yóò yanjú ọ̀rọ̀ rẹ̀.
If you can accept him, life and death, is going to solve your problem.
Mo ní yóò yanjú ọ̀rọ̀ rẹ̀.
I said it's going to solve your problem.
Ọkùnrin ṣe ń tó wù ú.
This man was doing what he liked.
Wo orí kẹsàn-án ẹsẹ̀ kìíní.
Chapter 9, verse 1.
Iṣẹ́ àwọn àpọ́sítélì orí kẹsàn-án ẹsẹ̀ kìíní.
Acts of Apostle 9:1.
Orí kẹsàn-án ẹsẹ̀ kìíní.
9:1.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó mímí kìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa, ó tọ̀ olórí àlùfáà lọ.
And Saul, yet breathing out threatenings and slaughter against the disciples of the Lord, went unto the high priests.
Ọkùnrin yẹn upgrade.
And he has upgraded himself.
Ọkọ ti ẹnìkan ó mọ̀ nípa bó ti pa ẹni tó kọ́ pa.
He knew about the death of the one they killed.
Wọ́n dẹ̀ lọ mú àwọn èèyàn nú ilé.
And they went ahead to go and meet people in the house.
Ọ̀tá kan wà tó dúró tì ọ́.
There is an enemy that stands before you.
Tẹ́mi rẹ̀ ò bá bọ́,
If the life did not go, you will not be able to go.
ó lè mọ́ lè lọ o. Tá a bá sọ darọ,
If you did not cripple him or her, if you did not blind the eyes, he will not allow you to become somebody.
tá a fojú ti fi monitor rẹ̀, ó lè mọ́ jẹ́ ojú èèyàn o. Àdúrà ló gbà.
You are going to pray.
Gbogbo ẹ̀yin ọ̀tá mi, ẹ̀yin abínúkú mi, Olúwa o, bì wọ́n ṣubú,
All my enemies, all my enemies, oh Lord, let them down, let them fall down.
bì wọ́n ṣubú. Àwọn tó ń yọ mí lẹ́nu togotogo,
Those that are troubling me and my glory, Lord, knock them down.
Olúwa gbá wọn ní kó. Àwọn tó ń sọ pé mi ò ní jù báyìí lọ,
Those that say I will not be more than this,
tó jẹ́ ìkanu ilé bàbá mi,
they are the wicked soul of my father's house.
má jẹ́ kán rí mi mú.
Don't let them capture me.
Má jẹ́ kọ́wọ́ wọn tẹ̀ mí.
Don't let them capture me.
Má jẹ́ kán fi mí ṣòfò dànù.
Don't let them waste me.
Wọ́n náà ìdàgbà ńlé yín.
He said, don't have enemies in your house.
Ilé yín nìyẹn, kì í ṣe wọ̀.
It's not yours.
Wọ́n ní wọn ìtọ́jọ́ ńlé yín.
They said you don't have long life.
Ilé yín nìyẹn, kì í ṣe wọ̀.
That is not yours.
Ntọ́ bá wù wọ́n náà lè ṣe ńlé yín.
Whatever they can do in your house, but you have determined that I want to be delivered from those that are tormenting my life.
Ṣùgbọ́n wọ́n ti pinnu pé mo fẹ́ bọ́ lọ́wọ́ àwọn tó ń yọ ayé mi lẹ́nu. Wo ìyọlẹ́nu ti dé báyìí.
And he has come.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Ó tún bí mi kìlọ̀.
And he is another one.
Ó ní gbogbo àwọn ọmọ ẹ̀yìn máa padà nù.
All the disciples I'm going to kill.
Ó mọ tó lọ ṣe, ó lọ gba ìwé àṣẹ.
He now went ahead to go and collect the authority.
Ẹni tó bá ti porúkọ Jésù, màá mú, màá dẹ̀ bí orí ẹ̀, màá pa, màá finú túbú.
With the person that called the name of Jesus. I'm going to take him and behead him.
Jésù fọ́ lẹ́rú ń wò.
Jesus was looking.
Rántí o.
Remember, he has killed Stephen here.
Ó ti pa Stefanu bí. Àwọn ilé tí ń fẹkún gbàdúrà.
And these people that are crying bitterly, they were crying bitterly.
Wọ́n ti ń fẹkún gbàdúrà. Kò sí tí ń wá lọ́fẹ̀ẹ́ láì gbàdúrà.
There is nothing that comes for free without prayer.
Láì súnmọ́ Jésù, kò sí tí ń wá lọ́fẹ̀ẹ́.
Without cleaving to God, there is nothing that comes for free.
Láì bá Jésù rìnrìn àjò, kò sí tí ń wá lọ́fẹ̀ẹ́.
Without journeying with Jesus, there is nothing come for free.
Àwọn kan fẹ́ máa gba nǹkan lọ́fẹ̀ẹ́
Some people want to collect in free from those that they did not do theirs.
lọ́wọ́ ẹni tí à ń ṣe tiẹ̀. Ilé face me and face you tó ń gbé
In the face me and face you as there you are living.
tàbí flat tó ń gbé, ọmọ mọ̀yá rẹ̀.
Or the apartment you are living. And you are going to face it.
Ọmọ ọlọ́mọ ò ní wálé ẹ̀ kó n fẹ́ gbowó oúnjẹ láàárọ̀.
Another child will not come to you that he wants to collect money for food.
Àwọn kan sá fún Jésù, but wọ́n fẹ́ gbẹ̀tọ́ kan lọ́wọ́ rẹ̀.
Some people have run for Jesus, but they want to collect some rights from him.
Ṣé wọ́n ṣe ń gbà nìyẹn?
Is that how they collect?
Ó gbọ́dọ̀ súnmọ́.
You must move.
Wẹ́sẹ̀ kejì.
Verse 2.
Ó sì béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku, àwọn sínágọ́gù, pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ ní ọ̀nà yìí, ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun kí ó lè mú nídè wá sí Jerúsálẹ́mù.
And desired of him letters to Damascus, to the synagogues, that if he found any of this way, whether they were men or women, he might bring them bound into Jerusalem.
Ó mọ iye ọ̀tá tí ń lépa rẹ.
You don't know the numbers of enemies against you.
Ó mọ iye àwọn ọ̀tá tó ń ṣọ́ ìrìn àjò rẹ.
You don't know the numbers of enemies that are waiting for you.
Ọkùnrin ní vision o.
This man is see vision.
Àjẹ́ tí ń yọ ẹlẹ́nu ní vision, wo ní vision.
And you cannot see vision, but the witches do.
Àwọn ìkà wọn níbi ń lọ, wọn fẹ́ bà tiẹ̀ jẹ́ ni.
The wicked one has their focus, they want to destroy your life.
Ìwọ tó fẹ́ bà tiẹ̀ jẹ́, o kàn tiẹ̀ ní èrò kankan tó fi jánà.
The one that wants to destroy you don't have any focus to be on the way.
Ìwọ àtàwọn ọ̀tá lẹ jọ ń ṣeré.
You and your enemies, you are friendly.
Wo kinní kan bí.
Look at one thing here.
Ìjọ ti ń gbàdúrà.
Where they are praying, where this man If you not call upon Jesus, for the God to arrest this man, he's going to clear all our household.
Débi ọkùnrin lọ yìí. Tá a bá ké pe Jésù. Kí Ọlọ́run arrest ọkùnrin yìí. Yóò pa gbogbo ilé wa run. Yóò da gbogbo ìjọ Ọlọ́run rú.
He's going to scatter the church because he was in the journey.
Torí ń lọ rin rẹ̀. Ó níbi tí ń lọ.
He had the focus where he was going.
Jerusalem ìsánisá.
Jerusalem.
Ó fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́.
He wants to destroy the whole of Jerusalem.
Wo ẹsẹ̀ kẹta.
Verse 3.
Ó sì ṣe nítorí àdúrà.
Because of the prayer.
Ó sì ṣe bí wọ́n ti ń gbàdúrà. Ó yá, ó yá.
And he came as they were praying.
Ó sì ṣe bí wọ́n ṣe ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
And he did as they were praying. And they were teaching the word of God.
Ó sì ṣe bí wọ́n ṣe ń wojú Ọlọ́run.
And as they were doing, and they were seeking for the face of God.
Ó sì ṣe bí ó ti ń lọ.
And he does As he was going.
Ìrìn àjò tí ò ní débẹ̀ ní ọ̀tá rẹ̀ rìn.
And the journey that will not enter there.
Ó sàmì.
You cannot say amen.
Kò ní débi tí tó ti fẹ́ mọ̀.
Never reach the destination where they await you, and the heaven will take them out.
Ibi ẹ dúró sí dì ọ́. Ọ̀run ó sì wọ́n dì í. Ó sì ṣe bí ó ti ń lọ.
And as they were going, and he came near Damascus, suddenly from heaven,
Ó súnmọ́ Damascus. Lójijì láti ọ̀run wá. Ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yíká.
there was a shining around him, and heaven arrested him, and he surrounded him.
Ọ̀run arrest ẹ̀. Ó yíká. Nínú ẹ̀kọ́ tá a kà.
In the lesson what that we read, in the book of Revelation, chapter 3, verse 17 maybe.
Nínú ìwé ìfihàn. Orí kẹta. Bóyá ẹsẹ̀ 17. Wọ́n ó ní tó bá fẹ́ gbóná ó gbóná.
If you want to be
Ìwọ lọ kà láti 14, 15.
14, 15, you are going to see there.
Wà á rí mẹ́. Tó bá fẹ́ tutù ó tutù.
If you want to be cold, be cold.
Àwọn kan wá ṣọ́ọ̀ṣì.
As they are coming to church, and their life did not change.
Ayé wọn ò yé padà. Ó ní tó bá yẹ olóhùn ọ̀pọ̀ ń tì jáde lẹ́nu.
And it's going to be out of his mouth.
Èso ọkàn máa ń gbá ń pàkọ́ ni.
And the Satan will not be spanking him.
Ogun tí ò tó nǹkan ọmọ nà mọ́lẹ̀.
And infinite problem will not be affecting him.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí. Ọkùnrin tí ń lọ.
This man was going.
Àdúrà pọ̀.
There was lot of prayer.
Àwọn àpọ́sẹ́lì ń gbàdúrà.
Apostles were praying.
Má jẹ́ kọ́kùnrin ò rẹ́mi ẹ̀yìn wa.
Don't let this man see our end.
Ìjọba àgbà náà.
That kingdom of those days, that country of those days, the Jews of those days, and the scribes of those days, the Pharisees of those days, every one of them they were.
Orílẹ̀-èdè ìgbà náà. Àwọn Júù ìgbà náà. Àwọn akọ̀wé ìgbà náà. Àwọn Farisí ìgbà náà. Gbogbo wọn pátá náà wà lẹ́yìn ẹ̀. Àwọn àlùfáà gan.
The priests even, they supported him.
Wọ́n tún wà lẹ́yìn ẹ̀. Torí pé wọ́n wò pé kí ni Jésù gbé wá yìí.
Because they said, "What has Jesus brought?"
N tó gbé wá yàtọ̀ sí òfin Mósè.
And this one is quite different from the law of Moses.
Ibẹ̀ wàhálà ti dé.
That is where problems started.
Tẹ́nìkan bá rògò rẹ̀ pọ̀ dájú tó lọ.
If someone see your glory that is so good more than his, he is going to be waging war against your glory.
Yóò mọ gbógun tògo rẹ o. Àwọn kan ò mẹ̀tọ́.
Some people do not know the right thing.
Wọn ò mọ bí ọ̀yẹ̀ kan ti béèrè àbí tí ọ̀yẹ̀ kan ti béèrè.
They don't know where to ask or not.
Gbogbo ejò jíjẹ ni.
All snakes should be eaten.
Because wọn ò ní bí wọ́n lọ.
Because they do not know where they are going.
Wọn ò mọ bí wọ́n dúró sí.
They don't know where they stand.
Ìyípadà ò tí wọnú ọkàn wọn.
Changes has not occurred in their life.
Àti ìbáyé wọn pàdé.
And their life has never been met.
Àti ìfọwọ́kan ayé wọn.
Their life has never been touched.
Wo ọkùnrin yìí.
Look at this man.
Ó ń ṣe gbogbo tí ń ṣe yìí.
He was doing all those things in ignorance.
Nínú àìmọ̀kan. Nínú àìmọ̀kan.
In ignorance.
Jésù lọ́tà plant ẹ̀ pé kó máa yọ ọmọ ẹ̀yìn lẹ́nu.
And he planted him to be waging war with the Christians.
Àwọn wo náà ń yọ̀ wọ́n lẹ́nu?
Who are those afflicting you?
Àwọn wo náà ń yọ ọmọ rẹ lẹ́nu?
Who are the people afflicting your husband?
Àwọn wo náà ń yọ aya rẹ lẹ́nu?
Who are the one afflicting your wife?
Lónìí, tó ń yọkọ ẹ lẹ́nu.
Today, as they are afflicting your husband, God is going to take their powers.
Ọlọ́run ó gbàgbé lọ́wọ́ wọn. Wẹ́sẹ̀ kẹta yẹn, ìmọ́lẹ̀ yí ká.
Verse 3. And he shine from heaven from him.
Inú òkùnkùn ló ń rìn tẹ́lẹ̀.
He was in darkness before.
Irọ́ pípa inú òkùnkùn ni.
And lies is in darkness.
Ìgbé ayé àìsòótọ́ inú òkùnkùn ni.
And untruthfulness is darkness.
Ìbínú lórí irọ́ inú òkùnkùn ni.
Anger upon lies is from the darkness.
Àwọn ìwàkiwà inú òkùnkùn ni.
All sorts of behavior.
Ìfẹ́ ayé inú òkùnkùn ni.
All the self-will is from darkness.
Wẹ́sẹ̀ kẹrin, ó ṣubú lulẹ̀.
Verse 4. And he fell.
Kò ṣe ní ṣubú.
Why will not fall?
Ẹn tọ́lọ̀run àyítáyé tí ó ti bá sọ̀rọ̀.
And God has arrested him.
Àdúrà ti gòkè lọ Ọlọ́run.
God has seen their prayers.
Àwọn kan ní Olúwa èmi rèé o.
Some people say, "This is me, God."
Ó ní pé onígbàgbọ́ ní mo mọ́ wá ṣọ́ọ̀ṣì.
You know, I'm a believer. I used to come to church.
Ṣé mo ní ìdí kí n gbàdúrà sá?
Do I need to pray again?
Ọ̀tá ó mú ọ.
God, enemies will capture you.
O gbọ́dọ̀ képe kó ríbi gbọ́.
You must call upon him for him to hear.
Tó o bá képe ọ̀tá ó mú ọ.
And the enemies will catch You if you not call upon him.
Àwọn tó fẹ́ dá ọ dúró wá.
Those that want to stop you, they are.
Inú wọn ò dùn pò ń jáde láràárọ̀.
They are not happy for you to be going up and down.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Ó ṣubú lulẹ̀.
He fell.
Kò ṣe ní ṣubú.
Why won't he fall?
Ó gbóhùn tí ó fọ̀ sí pé.
And a hard voice from heaven.
Ìyá Jẹnẹ́tì.
And Mommy Janet, Sister Margaret, Saul,
Sister Maggie. Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù. Èsè tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi?
Why are you persecuting thou?
Ó wá wò pé ṣé Jésù, ṣé wà mọ̀ ń bá jà?
Am I fighting you, Jesus?
Mi ò bọ́ ọjà náà.
I am not fighting you now.
Ṣé bó o ti kú, o ti jíǹde, o dẹ̀ ti gòkè lọ́run.
You die and resurrected and you ascended.
Àwọn tó gbéṣẹ́ fún ni mò ń bá jà.
And those your disciples I'm fighting with.
Wẹ́sẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ó sì wí pé, ìwọ ta ni, Olúwa?
And he said, Who art thou?
Ohùn yẹn jóhùn Olúwa létí ẹ̀.
And that kind of voice is the voice of the Lord.
Bó o ló ṣe gbóhùn Olúwa tó lè mọ̀?
Why will you not hear the voice of God? You not recognize.
Ó ní oríṣiríṣi ohùn là ń gbọ́ o.
And we are listening to all kind of voices.
Oríṣiríṣi ohùn là ń gbọ́.
We are listening to all kind of voices.
Ìwọ ta ni, Olúwa?
Who are you, Lord?
Olúwa sì wí pé, ó béèrè, ó fẹ́ mọ̀ mí ni.
And the Lord said, You ask and you want to know.
Èmi Jésù ni.
I am Jesus.
A dúpẹ́ lọ́wọ́ Jésù.
We thank Jesus.
Kì í fara rẹ̀ pamọ́ fún yàn.
He did not hide someone.
Á fira rẹ̀ hàn fún yàn.
He is going to show you him for those that are ready to ask for him.
Fáwọn tán bá ṣe tán láti béèrè ẹ̀. Àwọn tán fẹ́ gbà á.
For those that want to accept him.
Àwọn tán fẹ́ tẹ̀lé.
For those that want to follow him.
Èmi Jésù ni.
I am Jesus.
Ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí.
The one that you are persecuting.
Ṣé o mẹ́ni tó ń ṣe inúnibíni sí ni?
Why don't you know the person you are persecuting?
O mórúkọ mi ni.
You don't know my name.
Ó ní mo mọ̀ yín.
I know you.
Ṣé bẹ́ẹ̀ mi ẹ̀yin kọ́ mọ̀ ń bá jà?
I'm not fighting with you.
Bàtà àwọn tó ń bá jà yìí.
But those that I'm fighting, they are calling my name.
Orúkọ mi náà ń pè é. Agbára mi náà ń lò.
They are using my power.
Èmi ló ń ṣe inúnibíni sí.
You are the one you are persecuting.
Ẹ máa fẹ́ fọ́ kàn tó bá ní Jésù.
Person that wants to touch you if you have Jesus.
Tó fẹ́ fikú pọ́.
For him to kill you.
Tó fẹ́ rán wàhálà sí ọ.
That want to send trouble to you.
Jésù ló fẹ́ rán sí i.
Jesus, he wants to send it And if Jesus will return it, instantly he is going to send it back.
Tó bá dẹ̀ rán sí i, yóò dá padà. Ojú ẹsẹ̀ ni ó dàkú yẹn padà. Torí ẹni tó ní ọ̀run àtayé ni.
Because the owner of heaven and earth is never in the world.
Kò sí láyé mọ́ o. Ọ̀run ní ń gbé o.
He dwells in heaven.
Kò lè kú mọ́ o.
He can never die again.
Ọwọ́ ọ̀tún bàbá ló wà.
He's in the right hand of God.
Èmi ló ṣe mí sí.
You are the one persecuting.
Ó ní òrora fún ọ láti tàpá sí ẹ̀gún.
And said, for you to kick against the prick.
Ohun ìrora ni fún ọ láti tàpá sẹ́gùn.
It is for you to kick against me.
Tó o bá fẹsẹ̀ gẹ́gùn, bó ni ṣe máa ń rí?
If you now hit your leg on the tongue, how will it be?
Tó o bá rí yọ, ò ní gbádùn ara rẹ.
You will never enjoy yourself if not remove it.
Ọkùnrin tí ń tàpá sẹ́gun o.
Person who is tormenting the prick.
Wọ ẹsẹ̀ kẹfà fẹ́ni tó bá gbọ́n.
But verse 6, the one that wants to change, the one that has the focus where he's going,
Ẹni tó fẹ́ yí padà. Ẹni tó níbi tí ń lọ. Ẹni tó ti wo bí ó dé dúró pé mo níbi mò ń gbà lọ.
the one that know where he started, I know where I'm going.
Ẹni tó mọ ibi tí ń gbà lọ.
Not that I know the person is going.
Wọ ẹsẹ̀ kẹfà.
Verse 6.
Ó sì wárìrì.
And he trembled.
Lẹ́nìí, àwọn èèyàn gbọ́rọ̀ Ọlọ́run.
Today, some people will hear the word of God.
Oorun náà máa sùn sáá.
They will be sleeping throughout.
Inú ìjọ ṣọ́ọ̀ṣì náà ti máa ń sùn.
And they sleep in the church.
Tó bá débi títí ń sọ ọmọ ọ̀dọ̀ tàbí títí ń tajà.
Maybe when he get to the workplace, he will never sleep where he is working.
Ibi iṣẹ́ rẹ̀ kò ní sùn o. But ilé orin ṣọ́ọ̀ṣì.
But in the sleeping house is for church.
Torí Jésù òkú Jésù ọmọ wò ni.
Jesus will just be looking.
Eléyìí ò níbi tí ń lọ.
This one did not know where he's going.
Kò ì mọ ibi tí ń lọ ń tiẹ̀.
He has never know where he's going.
Ọkàn sáà ń darapọ̀ darapọ̀.
He's just mingling with the members.
Wo ohun tó ṣẹlẹ̀ bí ó wárìrì. Ṣé ẹni tó sùn mọ́ wárìrì?
And he trembled. And the person who sleeps, does he tremble?
Ẹni tó sùn lọ́mọ wárìrì. Ẹni tí iye rí ò sí sọmọ wárìrì.
The person that his mind has never opened.
Ẹni tọrọ Ọlọ́run òye sọmọ wárìrì.
The person that God has not seen.
Àwọn èèyàn máa ń fẹ́ túnra wọn ṣe.
Some people want to change themselves.
Ìyẹn kàn jẹ́ wọ́pọ̀ lọ́dọ̀ obìnrin.
And so common amongst the women.
Wọ́n á lọ ra cream tó dáa gan.
They go and buy good cream.
Wọ́n lè ra cream 1 million, 2 million, 3 million.
They can buy cream worth of 1 million, 2 million.
Tọkọ rẹ̀ bá ló lọ.
If your husband have the money, or the husband fall, and for one to have the rich and fall,
Tàbí ọkọ yẹn bá ń fọ́ ọ̀múgùn. Ọ̀tọ̀ ni kọ́ wo kó ló lọ, ọ̀tọ̀ ni kọ́ máa fọ́ ọ̀múgùn. Ọkọ lè lò lọ tí ò bá ní fọ́ ọ̀múgùn, kò ní fọ́ ọ̀múgùn.
he will never dance to the woman's tune.
Ọkọ tí ń rò lòró jọ.
And the man that buys the oil,
Ṣé bẹ́ẹ̀ ìyàwó rẹ̀ ó ti gbowó cream 200 lọ rẹ̀?
where the wife called money for cream.
Ìgbà tí mi ò rà rí tẹ́ pé tẹ́mi ń lò òró òjọ mò ń lò.
The one I'm using, what I've never used, that is what I'm saying.
Ntí mi ò lò rí. Ntí mò ń sọ nìyẹn o. But ẹ bá lówó ẹ̀ tó bá fẹ́ rà, ó lè rà á.
If you have the money, you can buy.
But wo kíní kan bí.
Look at one thing here.
Kì í ṣẹ̀ṣẹ̀ ní ká túnra wa ṣe.
It's not a sin for us to adjust our body.
Ká lo cream tó lè maintain body wa.
For us to use the Cream that can maintain our body.
Máa ṣàkíyèsí iṣan rẹ o.
And observe your veins.
Tí iṣan rẹ bá ti ń dúdú,
If your vein is black in color, And that means the blood is black.
ẹ̀jẹ̀ ló ń dúdú nú ẹ̀ ń wo. Ìyẹn ni pé o ti bó gbogbo nǹkan tó lè dá lára rẹ.
And that means you bleach away all good things.
Gbogbo tí máa ń protect iṣan o ti bó o.
All the body that protected the veins, you bleach it away.
Ṣé o mọ̀ pé mo lè jẹ́ chocolate?
You know, as I'm chocolate,
Tógun èṣù bá bá àyè tó gbá àyè mú gidi,
if the enemy is and just
ń kàn mọ́ bóra náà ni. Lẹ́ẹ̀bà mọ̀ pé ah, daddy mo ti ń bóra.
And say that
Ogun èṣù ti gbá daddy yìí mú ni.
That is
Kò ní gbá mú lórúkọ Jésù.
Amen.
And then wo tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Wo iṣan tèmi bó ṣe rí.
Look at the veins And is it with yours?
Ṣé bẹ́ẹ̀ ń san ṣe ṣe rí? But tó o bá lo cream tó pọ̀ jù, iṣan rẹ á máa rí ẹ̀jẹ̀ ń bẹ̀ tí ó dúdú.
If you are using Your veins will be blackish.
But ká ní pé bẹ́ẹ̀ ló ṣe ń tọ́jú ara ẹnu ẹ̀mí.
If you are changing this in the spirit,
Ibi mọ lọ́ntẹ̀mí nìyẹn ò bá ti dáa jù.
And that one will have been good.
Ah, ó bó gbogbo ọkàn rẹ.
You have bleached all your heart, all the sins And use the blood of Jesus.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó wà ní ọkàn rẹ. Ó fẹ̀jẹ̀ Jésù bó dànù. Ìpáǹlẹ̀ ìbínú ìjà.
And the anger, fight, all those things.
Àrán kan. Ó fẹ̀jẹ̀ Jésù bó.
You use this blood of Jesus.
Ọwọ́ á bó débi pé iṣan rẹ wá ń dúdú nú.
And you now That your vein is black And you are the full in spirit.
Ó ti wá jẹ́ ní tẹ̀mí gidi. Yóò ti dáa tó.
It will have been good.
Ṣùgbọ́n lẹ́nìí, àwọn èèyàn tún gbé ayé ẹ̀mí wọn ṣe.
But today, people will not change their spirit.
Ó sì wárìrì.
And he trembled.
Ẹnu sì yá.
And he was astonished.
Ó ní Olúwa.
He said, "Lord,
Wo bó ṣe ń pè Olúwa.
Lord,
Kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe?
What will thou have me to do?"
Orin tọkọ yẹn.
With the song that was sung, And should trust in his Lord, And should stay by God.
Gbẹ́kẹ̀lé ìfẹ́ rẹ̀. Dúró pẹ̀lú Ọlọ́run. Gbogbo ń tán kọ́nu orin yẹn.
Whatever the lyrics, What do you want me to do?
Kí ni ìwọ ń fẹ́ kí n ṣe? Mo ti dé kòríta kò yé mi mọ́.
I am the point of I don't understand.
Kí ló fẹ́ kí n ṣe?
What do you want me to do?
Tí ọkọ ẹ bá ń yọ ẹ lẹ́nu, nítorí kó bí Ọlọ́run.
If your husband is tormenting you, what is If your wife is tormenting you,
Tíyàwó ẹ bá ń yọ ẹ lẹ́nu. Ẹnìkan ní Ọlọ́run sọ pé kí n lọ fẹ́ yàwó mi.
Say, God will say I should go and marry another wife.
Èṣù ń gbénú ẹ̀ tẹ́lẹ̀ already.
The devil is in you already.
Ntẹ̀mí sọkọ́ yẹn ni o.
That is not what I'm saying.
Kí ló fẹ́ kí n ṣe?
What do you want me to
Báwo mo tún ṣe lè báyàwó mi ṣe, mo ṣe lè bọ́kọ mi ṣe?
How can I relate with my wife or husband?
Kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe?
What do you want me to do?
Olúwa sì wí fún un pé, dìde, kì í ṣe bí láti jọ sọ̀rọ̀.
And the Lord told him, "Rise, this is not where to talk."
Ẹ̀ṣẹ̀ ń gbénú ẹ̀, àwọn ọmọ sẹ́ẹ̀tẹ́jọ́ ń pààyàn kiri ẹjọ́ rìn ìwájọ́ níbi.
And sin is in you. Your apprentice that you are killing.
Dìde, dìde. Ilẹ̀ tó wà ilé ègún ni yá dìde.
And this land is cursed.
Kí o sì lọ sí ìlú náà.
And should go to that city and shall be told what you are going to do there.
A sọ fún ọ ohun tí ìwọ ṣe ń bẹ̀. O ti rí Ọlọ́run.
Can you see God?
O ti rí àmì ìyípadà.
Can you see the sign of change?
Àwọn kan ní Ọlọ́run bless mi nínú ẹ̀ṣẹ̀.
Some say God is blessing them in sin.
Ó dìde kó nu irọ́ pípa yìí.
You are going to arise from lies.
Ohun tó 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 ń ṣe bẹ́ẹ̀ ni kó o tó.
What you are not up to that you are calling yourself.
Àti ṣé rí ọ̀ǹtàn rẹ̀ jẹ́ ni.
It has been done in the past. You are just deceiving yourself.
Ìbọn bá jẹ̀ mọ́lẹ́wẹ̀ náà ni àṣé òjò báyìí lọ.
And it's not more than this.
Tí ò tó, ó ń ṣe bẹ́ẹ̀ ni kó o jù lọ.
What you are not up to. You are saying that you are bigger.
Ara ẹ̀ lọ ń tàn jẹ o.
You are just deceiving yourself.
Nkejì, ntó tó tó o fẹ́ máa lò báyìí,
Secondly, what you are not up to that you want to use now will not be problem for you.
ṣé kò ní di wàhálà sí Ọlọ́run? O tí ì tó ṣe.
You are not ripe for it.
Fún àpẹẹrẹ, ẹ má bínú pé ẹ̀yin obìnrin mo sáà mú gbọ́lé.
For example, I'm just making example.
Èmi kàn ṣàpẹẹrẹ ni o.
It's just a mere example.
Fún àpẹẹrẹ báyìí, ọlọ́rọ̀ ṣẹtọ́ fi ń bóra.
For example, You now go and buy a bleaching soap.
Gbogbo ọṣẹ yẹn dẹ̀ rí
That soap
50,000.
is 50,000 naira.
So lè mọ continue sáá.
Will you continue in such?
Wàá kàn rí pé ojú ẹ jóná lẹ́gbẹ̀ẹ́ kan.
You just observe you have a facial burn.
Imú ẹ jóná lẹ́gbẹ̀ẹ́ kan. Etí jóná lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo ara wà dàbí ara tó ti ẹ̀ tán fà lè lórí.
Everything has been burnt. And just be burnt.
Because tó o bá rówó maintain rẹ̀ mọ́, wàhálà ló máa jẹ́.
If you don't have the money to maintain it, it's going to be a problem.
Ah, mo dúpẹ́ pé mo jẹ́ ọmọ dúdú.
I thank God for I'm black in color.
Ọ̀dà mo dúpẹ́ pé mo jẹ́ chocolate.
I thank God for I'm chocolate.
Ìwọ tó dúdú náà sọ nìsan.
Won't you say yours if you are black in color?
Ẹ̀yin tẹ́ pupa ńkọ́?
What that you are fair in color.
Ẹ̀yin náà dúpẹ́.
You are going to give thanks.
Ó mọ̀ dí.
You know the reason?
Ẹni tí ò pupa kò sí tí ò lè lò.
You can use any cream if you are chocolate.
Kò sí tí ò lè lò.
You can use any cream.
So but ọmọ pupa ni mo ń wo àwọn èèyàn lójú lónìí.
But the People like the flashy women.
So everybody fẹ́ pupa.
People want to be get
Ìwọ tọ́lọ́ ti ra bọ́ọ̀sì wọn bá yẹ ẹsẹ̀ rí, o ti ra bọ́ọ̀sì bẹ̀.
God has perfect your life that you should use oil.
Pé kó ọmọ fàdé àgbọn rárá. Ó wá lọ ra ọṣẹ 50,000.
You go and buy the cream of 50,000.
Bí bàbá Òǹdó, àwọn tó dúdú bàbá Òǹdó pọ̀ mí. Wọ́n pọ̀ gan. Kọ́ wá kọ́ lọ lo cream, kọ́ lọ lọ́sẹ̀, kọ́ wá pupa. Ẹ̀sìn interpreter.
For someone to go For Baba Ondo to go and get bleach.
Fún bàbá Òǹdó. Kọ́ wá pupa.
That he should bleach.
Tí ò bá sówó mọ́ nǹkan, kí ni ó ṣẹlẹ̀?
When there is no money, what will he do?
Gbogbo ara wọn kàn ní bálabàla.
And everybody will just be
Ẹnìkan dẹ̀ ń wá ẹni tí ó gbé pupa ẹ̀ fún tẹ́ bá fẹ́ yìí tẹ́ fẹ́ pupa.
And if you want another fair in color, someone want to
Yellow ń wá ẹni tí ó fún tiẹ̀ báyìí. Yellow ń wá ẹni tí ó fún tiẹ̀. Torí bí ààfin yellow ṣe rí. So wọ́n ń wá ẹni tí ó fún tiẹ̀, tẹ́ bá fẹ́ yóò fún yín.
You want to dash it out.
Torí ètò ebóṣọra rí nǹkan kala. Hallelujah o. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe?
What do you want me to do?
Kí ló ń fẹ́ kí n ṣe?
What do you want me to do?
Wẹ́sẹ̀ keje, àwọn ọkùnrin tí wọ́n sì bá lọ rìn àjò dúró, kẹ́kẹ́ pamọ́ wọn lẹ́nu, wọ́n sì gbóhùn náà, ṣùgbọ́n wọn kò rí ẹnìkan tí ń sọ̀rọ̀.
And the men which journeyed with him stood speechless, hearing a voice, but seeing no man that was talking.
Ó ti rí iṣẹ́ ìyanu bí.
Can you see the miraculous work?
Wá wo ọkùnrin tá à ń sọ ń pẹ̀ yìí.
Look at the man that we are saying.
Wẹ́sẹ̀ 17.
Verse 17.
Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kẹsàn-án ẹsẹ̀ 17.
Acts
Ibẹ̀ tí à ń ka yẹn náà ní wẹ́sẹ̀ 17. Ananias sì lọ, ó sì wọ ilé náà. Nígbà tí ó sì fi ọwọ́ rẹ̀ lé, ó ní, "Sọ́ọ̀lù arákùnrin, Olúwa ni ó rán mi, Jésù tí ó farahàn ní ọ̀nà tí ìwọ ń bá bọ̀, kí ìwọ kí o lè ríran, kí o sì kún fún Ẹ̀mí Mímọ́."
And Ananias went his way and entered into the house and putting his hand on him, said, "Brother Saul, the Lord, even Jesus, that appeared unto thee in the way as thou camest, has sent me that thou might receive thy sight and be filled with the Holy Ghost."
Gbàdúrà sọlọ́run.
Pray to God.
Ẹni tọ́lọ́run fi support ayé rẹ.
The person God is going to use to support your life.
O ti rọ́kùnrin bí.
Can you see this man here?
Àwọn tí wọ́n ránṣẹ́
The people that send them message for him to kill the He was not acceptable again.
pé kó máa pọn ọmọ ẹ̀yìn káàkiri. Wọn tẹ́wọ́ gbà mọ́. Ọlọ́run wá lọ bá Ananias sọ̀rọ̀.
God now spoke to Ananias.
Ó yá, lọ bá.
Go and meet him.
Ó nìkan ló kù.
He was the one that remained.
Àwọn ọmọ ẹ̀yìn ti sá lọ.
All the disciples has fled.
Tí wọ́n jọ ń ṣe bí.
That they are doing evil together.
Lọ bá a.
Go and meet him.
Gbàdúrà fún.
Pray with him for him to regain his sight.
Kó ríran. Ojú àánú rẹ̀ ò gbọ́dọ̀ fọ́.
And you must not lose your sight.
Ojú ayọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ fọ́.
The sight of your joy may never be blind.
Ojú ògo rẹ̀ ò gbọ́dọ̀ fọ́.
The sight of your glory may never be blind.
Ojú òbùkún rẹ̀ ò gbọ́dọ̀ fọ́.
And your sight of the famous can never be blind.
Ojú rẹ̀ ti fọ́ nítorí ibi tó ń ṣe.
He has been blind because of the evil deed.
Olúwa gba ojú lọ́wọ́ ẹ̀ lójú ẹsẹ̀.
God now retrieved the sight from him.
Ó dẹ̀ tún wá rẹ́ nìkan sí i.
He now sent someone to him.
Àjẹkọ́ ló ń bá Paul jà mí o.
It is not the witches that is fighting with God.
Ọlọ́run fúnra ẹ̀ ní bá jà.
It is God that is fighting with.
But wo yanu lọ́dọ̀ Ọlọ́run.
See the miracles from God.
Olúwa wa ní kó ọwọ́ rán sí i.
He now sent Ananias.
Ọwọ́ nídìí tí mo wá rèé o.
The reason for my coming.
Ọlọ́run tó farahàn, Ọlọ́run tó ń bá a bọ̀.
God has manifested himself in you.
Ọlọ́run ti bá a sọ̀rọ̀.
God has spoke to him.
Ó wá ní Ọlọ́run yẹn.
He now said that God has sent me.
Olóran mi o. N tó dẹ̀ rán mi ni pé kí n gbọ́wọ́ lé ọ.
And what he has sent me is that for you me to touch you with my hand, and for you to regain your sight, for you to receive the Holy Spirit.
Ojú ẹ̀ tó fọ́ kó o ríran. Kó o dẹ̀ gbẹ̀gbẹ̀ mímọ́. Ìyanu burú, ìyanu ńlá lélẹ́yìí.
And this is a wonder.
Yóò ṣẹlẹ̀ láyé rẹ.
And it's going to happen in your life.
Lójú kan náà.
Immediately.
Ó sì bọ́ kúrò ní ojú rẹ̀.
And he spread from his eyes and like a scale.
Bí ìpẹ́ẹ̀pẹ́. Ó sì ríran.
And he received the sight and arose
Ó sì dìde. Wọ́n lọ baptisi rẹ̀ straight.
and was baptized straight away.
Ṣẹlẹ̀ ọ̀dà tún ní ká tó baptisi ẹ̀.
And this one has never been born again.
Ẹlẹ́ṣẹ̀ máa bọ̀, Jésù ń pè ọ́.
Come, sinners, God is calling you.
Máa bọ̀, Jésù ń pè ọ́.
Come, Jesus is calling you.
Máa bọ̀, Jésù ń pè ọ́.
Come, Jesus is calling you.
Ó ṣẹ̀ṣẹ̀ wọ ṣọ́ọ̀ṣì ní kéèdà tún bí kéèdà ọmọ Ọlọ́run.
He has never been the child of God.
Orin ẹlẹ́ṣẹ̀ máa bọ̀ from there.
And from there, and you're going to Baptize him.
Wọ́n lọ ìrìbọmi lókun. Àìmọye ìrìbọmi fake táwọn kan sì ṣe.
The fake baptism that people are doing.
Òòrí ń bíbá yìí ni.
Can you examine here?
Ìbápàdé Ọlọ́run.
And this is the manifestation of God.
Ọlọ́run yàn àwọn èèyàn tí
God supported him with people And he's never The next verse.
kòkó nìkan. Wọ ẹsẹ̀ tó tẹ̀lé. Nígbà tí ó jẹun, odidi ọjọ́ 3 kò mọ̀ jẹun tẹ́lẹ̀.
He has never eaten before.
Nígbà tí ó jẹun, ara rẹ̀ sì mókun.
When he received the He was strengthened.
Sọ́ọ̀lù sì wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ní Damascus ní ijọ́ mélòó kan.
Then Saul was with disciples, with the disciples at Damascus for days.
Wá wo ohun tó ṣẹlẹ̀. Lójú kan náà, ó ń wàásù Kristi nínú àwọn sínágọ́gù pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe.
And look at what happened. The straight away, he preached Christ in the synagogues that is the Son of God, Jesus is.
Nítorí ti sọ̀rọ̀ tako.
He has antagonized him.
Ọlọ́run bá wọn tán ránṣẹ́.
He now went to go and meet people that sent him message.
Ẹsẹ̀ 21.
And for verse 21.
Ẹnu sì ya gbogbo àwọn tí ó gbọ́.
But everyone that heard were amazed and said,
Wọ́n sì wí pé ẹni tí máa ń fòòró àwọn tí ń pe orúkọ Jésù, tí ń pe orúkọ Olúwa, tí ń pe orúkọ Jésù ní Jerusalem kọ́ ni èyí ṣe.
Is not this that destroyed them which call on the name in Jerusalem?
Ẹ bá ti pe orúkọ yẹn,
The person that called the name is going to torment their life.
yóò fòòró ẹ̀mí wọn. Ogun tó ń fòòró ẹ̀mí ẹ, tàbí ẹ̀ṣẹ̀, tàbí ogun, tàbí jì, yóò parẹ́ lórúkọ Jésù.
The problem is tormenting you. Maybe sin or Is going to be faded away.
Sọ ọmọ tí wọn kí n kọ́ fòòró èèyàn?
Can you know the meaning of torment?
Wọn á níyàwó yẹn fòòró ọkọ ẹ̀.
And the wife has tormented the husband.
Wọn á lọ́kọ yẹn fòòró ìyàwó ẹ̀.
The husband has tormented the wife.
Àwọn ọmọ ní, ah, daddy wa ń fòòró ẹ̀mí wa.
And our daddy has tormented us.
Ọjọ́ tára bá ti ń kan wọn ó ti mọ̀.
And the people we know.
Meanwhile, kanra ìta láì fi mọ́ májé.
For you, you do have nothing good.
Ìwọ ọkọ ẹlẹ́jọ́ ń sọ̀rọ̀.
You are talking with your husband.
Ìkanra lẹ́kanra mọ́mọ́ trout.
And you are going to just be in anger with your children.
Ẹ nílò ká ẹ yí padà o.
You need to change.
Àwọn ọmọ mọ̀ pé kí ni ṣẹlẹ̀ nínú ìwọ lọ.
Your children will not what is happening.
Mummy wa ti bẹ̀rẹ̀.
Our mother has started again.
Daddy wa ti bẹ̀rẹ̀.
Our daddy has started again.
Wọn á ní nǹkan kan ṣẹlẹ̀ ni.
Something has happened.
And then wọ́n ti sáré ṣàkíyèsí.
And they will observe immediately And just fight.
Ariwo àti gbé ní ìjà. Ọ̀tọ̀ lẹ́ni tí ń bá jà, ọ̀tọ̀ lẹ́ni tí ń lọ ń bá jà.
And the people is a different thing.
Wo ohun tó wí bí wọ́n fòrò ẹ̀.
And he has been tormented.
Ó lé léyìí.
And this is it.
Tí ó sì ti torí náà wá tó sì torí èyí wá sí yìí láti mú wa ní dídè lọ sọ́dọ̀ àwọn olórí àlùfáà.
And came hither for that intent that he might bring them bound into the chief priest.
Wọ́n mọ̀ dáadáa.
They knew him very well.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù ń pọ̀ sí ní agbára.
But And Saul increased more in strength.
Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ̀tẹ̀ kán gẹ̀.
As they have been, as they have been run for, What is he doing?
Bí wọ́n ṣe ń sá fún un. Kí ló ń ṣe? Ẹni tó ń sìn ni ó tẹ̀ láti máa sìn.
The person you are serving should follow.
Má máa wò báyìí kiri.
Don't look left and right.
Tọ́ ẹ pójú window lọ gbà wọlé, gbẹnu ọ̀nà wọlé.
He is from the window, come from the door.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù ń pọ̀ sí ní agbára.
But Saul was increased in strength and confounded the Jews who dwell at Damascus, proving that this is the Christ.
Ó sì ń dààmú àwọn Júù tí ń gbé Damascus. Ó fi hàn pé èyí ni Kristi náà. Verse 23.
Verse 23.
Lẹ́yìn ìgbà tí ọjọ́ púpọ̀ kọjá,
And after many days were fulfilled,
àwọn Júù ń gbìmọ̀ láti ṣe kíni? Láti pa.
Jews took counsel to kill him.
Ẹni tí ń pààyàn jò ní.
The person who is killing And the people now want to kill him back.
Àwọn tí ń ránṣẹ́ fẹ́ lọ pa báyìí. Tó bá jáde kúrò ní ẹgbẹ́ òkùnkùn, wàá jáde tán pátápátá.
If you are from the secret cult, you are going to be out.
Tó bá jẹ́ ọmọ school tí ń ṣẹgbẹ́ òkùnkùn, wàá jáde tán pátápátá, wàá fàyè fún Jésù.
Totally. If you are a student, you are in cult, you are going to commit your life to Christ.
Ta ni ó wàá pẹ́? Ta ló tó bẹ́ẹ̀?
Who can kill you?
Àwọn ẹgbẹ́ wo náà wàá pẹ́?
What kind of man?
Ìgbà ẹ̀mọ́ ló wọ́ bẹ́ẹ̀.
And you
Ta ló tó bẹ́ẹ̀ tí ó ní rí tiẹ̀ rò?
They can never see you because you are the child of Jesus.
Toró ti dọmọ Jésù. O ti ń bá Jésù rìn.
You are walking with Jesus.
Verse 24.
Verse 24.
Ṣùgbọ́n ìdìtẹ̀ wọn di mímọ̀ fún Sọ́ọ̀lù.
But they are laying await unto Saul.
Sọ́ọ̀lù pẹ́lẹ́ gba Jésù lóòótọ́.
He has accepted Jesus.
Kò ṣeé mú, kò ṣeé pa.
He can never be killed.
Kò ṣeé fọwọ́ kàn.
He can never be touched.
Ó di mímọ̀ fún Sọ́ọ̀lù.
And he was made known to Saul.
Wọ́n sì sọ sínú ibodè pẹ̀lú.
And they now watch the gate.
Wọ́n sì ń ṣọ́ ibodè pẹ̀lú lọ́sàn-án àti ní òru.
And they watch the gate day and night.
Tó bá gbàbẹ̀ kọjá, máa pa ni.
If you now want to escape, we are going to kill him.
Nígbà tí Sọ́ọ̀lù sì dé Jerusalem.
And when he entered Jerusalem,
Jẹ́ kí n ka bẹ̀rẹ̀ tán kó tó ká tó débẹ̀. Verse 25. Ohun ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì mú ní òru. Ó ti lọ́mọ ẹ̀yìn bẹ́ẹ̀.
He has another disciple.
Wọ́n sì sọ ọ́ kalẹ̀ lára odi.
And now take him down.
Bí agbọ̀n nínú agbọ̀n náà sọ á sọ bí odi ẹ̀yìn náà sọ nínú agbọ̀n, wọ́n dẹ̀ sọ sẹ́yìn odi ìlú.
And was put in the basket.
But ọmọ ẹ̀yìn irú bẹ́ẹ̀ ò sì mọ́lẹ̀ ni o.
But such disciples are not again.
Tí wọ́n bá bìkan náà ọmọ ẹ̀yìn wa pé
He said, such disciple now called.
báwo la ṣe lè mọ́gàá yín?
How can we capture your leader?
Màá kàn fún 20 million naira.
I'm going to give you 20 million naira.
Yóò ju èmi oṣù mọ́gàá rẹ̀ o.
He's going to describe how they are going to capture you first before you take.
Ṣùgbọ́n ká tó mú mi, ìwọ náà kọ́ mú wọn lérí mú. Èmi ìwọ ti sọ fún wa bó ṣe mú ìwọ náà bà ń jọ náà.
They are going to meet you on that day.
Ìwọ náà bà.
They are going to meet you.
Àwọ̀ ara mi ló gbé wọ́n jọ náà.
And in the body you are going to see, they are just capture you like They will now kill you before they know that this is not the person.
Wọ́n kàn gbọ́ mú ni. Wọ́n ti pẹ́ tán kán tó mọ̀ pé pé kì í ṣe ẹni tó wá wá náà pa wọn. Wọ́n tún á múré àwọn ọlọ̀tẹ̀ ọmọ ẹ̀yìn.
The rebellious disciple.
Wọ́n burú o, ẹni pé kò lọ́mọ ẹ̀yìn ọlọ̀tẹ̀.
He did not have the rebellion disciple.
Nígbà tí Sọ́ọ̀sì dé Jerusalem, ẹsẹ̀ 26.
Verse 26.
Nígbà tí Sọ́ọ̀sì dé Jerusalem, ó ń pètè àti darapọ̀ mọ́ àwọn ọmọ ẹ̀yìn.
And Saul now come to Jerusalem. He has said to join himself to the disciples.
Wo wàhálà tó wà bẹ, gbogbo wọn sì ń bẹ̀rù rẹ̀.
And they were afraid of him.
Ọkùnrin eléwu leléyìí.
And this is a dangerous man.
Ọkùnrin onígbèsè leléyìí.
This is a deaf man.
Ẹni tó máa ń kọkùnrin ká kóbìnrin ká leléyìí.
The person who take men and women up and down.
Ọkùnrin tí máa ń mọtí mu gbogbo ẹ̀ leléyìí.
This is a drunkard man.
Ìgbà wo ló gbàgbọ́?
When does he believe?
Ẹ̀rù bà gbogbo wọn.
They were afraid.
Nítorí wọn kò mọ, wọn kò gbàgbọ́ pé ọmọ ẹ̀yìn kan ní í ṣe.
They did not believe that he was a disciple.
Ṣùgbọ́n Bánábà mú un.
But Barnabas took him and brought him to the apostles and declared unto them how God entered.
Ó sì lọ sọ́dọ̀ àwọn àpọ́sẹ́lì. Ó sì sọ fún wọn bólúwa ṣe bá pàdé lọ́nà Damascus àti bí ṣe ń fi ìgboyà wàásù ọ̀rọ̀ Ọlọ́run.
He is preaching the word of God boldness at Damascus, And he was with them.
Ní Damascus lórúkọ Jésù. Ó sì wà pẹ̀lú wọn. Ó ń wọlé, ó ń jáde ní Jerusalem.
He was going in and out in Jerusalem.
Ó sì ń fi ìgboyà sọ̀rọ̀ ní orúkọ Jésù Olúwa.
He was preaching boldly in the name of Jesus.
Ó sì ń sọ̀rọ̀ òdì sí àwọn ará Hélénì.
And he was talking against the Hellenes.
Ó sì ń jiyàn ní, ó sì ń já wọn níyàn.
And he was making them.
Ṣùgbọ́n ṣùgbọ́n kí ni?
But, but what?
Wọ́n ń pète àti pa á.
They wanted to kill him.
Wọn ò rí pa.
They were unable.
Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn sì rí, tí àwọn ọmọ ẹ̀yìn, tí àwọn arákùnrin rẹ̀ sì mọ̀, wọ́n sì mú sọ̀kalẹ̀ lọ sí Késárì, wọ́n sì rán lọ sí kíni? Tárísù.
Which when the brethren knew, they brought him down to Caesarea and sent forth to Tarsus.
Nígbà náà ni ìjọ wà ní àlàáfíà yí gbogbo Jọ́dánì ká àti ní Gálílì àti ní Samaria, wọ́n sì ṣe kíni?
Then all the churches
Wọ́n fẹsẹ̀ múlẹ̀. Lẹ́yìn fẹsẹ̀ múlẹ̀ ńkọ́, wọ́n rìn nínú ìbẹ̀rù Olúwa àti ní ìtùnú ẹ̀mí mímọ́.
They walked in the fear of the Lord and in comfort of the Holy Ghost were multiplied.
Ṣé o ti rí báyìí?
Can you see that?
Ǹjẹ́ irú ayé tí Sọ́ọ̀lù ń gbé ń jò ní
Kind of life Saul lived, is he living now?
ní ń gbé ń sìn? Mo ti wà ní ṣọ́ọ̀ṣì ti pẹ́ náà.
I'm in church.
Ṣé ìyẹn náà ń bẹ́ẹ̀ sọ ni?
Are they telling you that?
Ṣó o fàyè fún Jésù?
Have you committed your life to Christ?
Ìfúngbà tí bàbá yẹn dé, àwa la welcome rẹ̀.
When that man came, we welcomed him.
Story ló ń sọ.
It's just a story.
Ìwọ tó fàyè fún Jésù,
You that you never give your life to Christ.
o ò ní, o ò mọ̀.
You don't have him. You don't know him.
Dìde ká gbàdúrà.
Rise and let us pray.
Bọ́lọ́run sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀.
Speak to God this morning.
Olúwa,
Lord,
má jẹ́ n jẹ́ kí náà máa ń porúkọ kínní nìyẹn, àwọn tán fojú wọn rí tí ò tẹ̀ wọ́n lọ́wọ́, àwọn aláìgbàgbọ́. Má jẹ́ ń jẹ́ aláìgbàgbọ́, má jẹ́ ń jẹ́ oníyèméjì.
Don't let me be a doubtful person.
Ṣe mí lọ́kan nínú àwọn ọmọ rẹ.
Oh Lord, let me be among your child.
Nípa ìyípadà àti ìgbé ayé tó yàtọ̀ sí tí mò ń gbé tẹ́lẹ̀, ǹjẹ́ ò yí padà?
Change and total change that I have not been living before.
Sọ di àdúrà.
Let us pray.
Máa jẹnu wúyẹ́wúyẹ́, ìwọ lọ́mọ. Ẹ jẹ́ lanu kó gbàdúrà. Tún lọ tún ìtàn yẹn kà, gbàdúrà. Ọlọ́run support Sọ́ọ̀lù gan tí tó fi di Pọ́ọ̀lù. Gbogbo ìmọ̀ ikú tó ń pètè lórí ẹ̀kọ́ ṣẹ torí pé ó gbà ní kíkún. Ó gba Jésù bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Irú ìgboyà bẹ́ẹ̀, ẹ̀mí bẹ́ẹ̀ fi sínú èmi náà.
Ràn mí lọ́wọ́ láti sìn ọ́ tí dópin. Fún mi lókun àti agbára láti bọ́ ọ rìn. Lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run alágbára, àwọn ọmọ rẹ rèé o. Mo fẹ́ kí ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ tú ọ̀rọ̀ ẹnu wọn, kí wọ́n lè yí padà sí, kí wọ́n lè ṣe ìfẹ́ yín lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo àìmí burúkú tó ń bá wa nájà tínú Ọlọ́run dùn sí, ẹ jáde lórúkọ Jésù. Bá a ṣe ń fa ìwà fún tá à ń sìn, máa tẹ̀síwájú pẹ̀lú wa lórúkọ Jésù Olúwa wa.